Àjálù àti ìbànújẹ́ ńlá ó tún ti já lu agbo òṣèré tíátà Yorùbá ilé wa nígbà tí gbajúgbajà òṣèrébìnrin nni Wùmí Ọlátúnjì, tó tún jẹ́ ìyàwó fún gbajúgbajà òṣèrékùnrin nni Lẹ́kan Ọlátúnjì, tó mà kú lójijì, tó jáde láyé lẹ́yìn ọdún kan tí ọkọ ẹ̀ Lẹ́kan Ọlátúnjì tó ní ìjàmbá mọ́tò ńlá níbi tó ti farapa yánnayànna. Àná Ọjọ́bọ̀ tí í ṣe Thursday, ọjọ́ 14 oṣù kẹsàn-án tá a wà yìí ní Wùmí Ọlátúnjì mà jáde láyé. Bó tilẹ̀ jẹ́ pé kò tíì sí ìròyìn rẹpẹtẹ lórí àṣírí ikú tó pa Wùmí Ọlátúnjì, ṣùgbọ́n ìwádìí kékeré tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣe, pàápàá látọ̀dọ̀ àwọn gbajúmọ̀ òṣèré tíátà ẹgbẹ́ ẹ̀, ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ lásìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn tán pé àìsàn ráńpẹ́ kan ló ṣe Wùmí Ọlátúnjì fún bí ọjọ́ mélòó kan sẹ́yìn, tí wọ́n sì ní àìsàn náà ni ló padà pa á lọ́jọ́bọ̀ ìyẹn Thursday àná yìí. Bó tilẹ̀ jẹ́ pé Lẹ́kan Ọlátúnjì ọkọ ẹ̀ ló gbajúmọ̀ jù, ṣùgbọ́n Wùmí Ọlátúnjì náà ò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn nídìí iṣẹ́ tíátà Yorùbá. Bẹ́ẹ̀ lòun náà gbajúmọ̀. Ọdún 2014 ló kọ́kọ́ ṣe fíìmù ẹ̀, èyí tí ọkọ ẹ̀ ṣe tí wọ́n pè ní Agbọ̀rọ̀dùn. Ibẹ̀ ló ti kọ́kọ́ kópa fíìmù ní ayé ẹ̀, ṣùgbọ́n òun náà padà ṣe fíìmù lọ́dún 2021, èyí tó pe àkọlé ẹ̀ ní Ìlú Gángan, èyí tí ọ̀pọ̀ èèyàn kan sára sí, tọ́pọ̀ èèyàn sì ń yìn wípé fíìmù náà ó dùn púpọ̀, bẹ́ẹ̀ ló kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn la gbọ́ pé Wùmí Ọlátúnjì jẹ́, bẹ́ẹ̀ ló jẹ́ ẹni tó kàwé lọ́pọ̀lọpọ̀ tó sì tún jẹ́ òṣìṣẹ́ ìjọba. A gbọ́ pé iléèwé African Church Grammar School tó wà nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ni ló ti kàwé. Bẹ́ẹ̀ ló tún lọ síléèwé Government Technical College níbi tó ti kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ ilé ìtura, ìyẹn hotel management. Lẹ́yìn eléyìí ló tún lọ síléèwé Moshood Abiola Polytechnic tí wọ́n ń pè ní MAPOLY ní ìlú Abẹ́òkúta níbi tó ti kọ́ nípa ìmọ̀ okòòwò, ìyẹn business administration. Lẹ́yìn èyí ó mà tún tẹ̀síwájú, ó lọ síléèwé gíga Chrisland University, níbẹ̀ ló ti kọ́ ẹ̀kọ́ ìmọ̀ nípa okòòwò, ìyẹn business administration. Wùmí Ọlátúnjì kò má tún dúró sórí eléyìí, ó tún tẹ̀síwájú, ó tún lọ sí iléèwé Ládòkè Akíntọ́lá University of Technology tó wà nílùú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ níbi tó ti kẹ́kọ̀ọ́ sí i. Bẹ́ẹ̀ la gbọ́ pé lásìkò tó kù yìí ó tún ti tẹ̀síwájú níbi tó ti fẹ́ gba oyè gíga sí i níléèwé Chrisland University, ṣùgbọ́n tó ti jáde láyé o. Ní báyìí, ariwo ìbànújẹ́ ó ti gba àárín àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ lọ́pọ̀ èèyàn ti ń fi ọ̀rọ̀ bánikẹ́dùn, wọ́n ti fi ránṣẹ́ sí Lẹ́kan Ọlátúnjì o wípé kó ṣọkọ ọkùnrin, kó má bọkàn jẹ́, kó sì gbà á mọ́ra, kó gbà pé àmúwọ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn sọ pé àwọn gbajúmọ̀ òṣèré tíátà ilẹ̀ wa wọ́n nílò àdúrà báyìí o, pẹ̀lú bí ikú ọ̀wọ̀ọ̀wọ́ tó ṣe ń ṣẹlẹ̀ láàrin wọn, pàápàá bó ṣe jẹ́ pé kò dín ní bí àwọn gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá márùn-ún tí wọ́n ti jáde lọ́dún yìí kó tó tún wá di pé Wùmí Ọlátúnjì òun náà ó jáde láyé báyìí.